Ẹ káàbọ̀ sórí ètò yín pàtàkì GCK ojoojúmọ́. Inú wa dùn wípé a máa ń bá yín, inú yín náà sì máa ń dùn wípé ẹ̀yin náà ń rí wa. A mú àkọ́tún ètò wá sórí afẹ́fẹ́ lónìí tí yóò ṣe gbogbo mùtúmùwà ní ire. Ó dá mi lójú pé wàá rí ìbùkún títí ẹ gbà lónìí yìí. Ẹ ṣeun, ẹ bá wa ká lọ.
Àmín.
Àmín.
À ń gbé nínú ayé tí à ń rí oríṣiríṣi ohun tí ó kọjá òye ènìyàn. Jẹ́ ká wo àwọn áńgẹ́lì. Wọ́n ní agbára, wọ́n jẹ́ alábòójútó àwọn àdìtú Ọlọ́run ọba. Wọ́n sì ń gbé níwájú Olúwa nígbà gbogbo. Bí wọ́n ti rẹwà tó, wọ́n kàn mú àbùdá kọ̀ọ̀kan tí ó jẹ́ ti Ọlọ́run ni. Míkáélì jẹ́ balógun, Gabrieli jẹ́ ìránṣẹ́. Ènìyàn nìkan ni ó jẹ́ ẹ̀dá Ọlọ́run tí ó lè ṣàfihàn gbogbo àbùdá Ọlọ́run. Ọlọ́run máa ń gbé inú ènìyàn. Lónìí, Ọ̀mọ̀wé Kúmúyì yóò kọ́ wa nípa ọkàn ènìyàn.
Nínú Iṣẹ́ Àwọn Àpòstélì orí 14 ẹsẹ̀ 8, ọkùnrin kan sì jókòó ní Lístra, ẹni tí ẹsẹ̀ rẹ̀ kò mókun, arọ láti inú ìyá rẹ̀ wá. Wo eléyìí, tí kò rìn rí, tí kò rìn rí. Kí ni tó lè sọ nípa ọkùnrin yìí? Àkọ́kọ́, kò lè rìn fúnra rẹ̀ láìsí ìrànlọ́wọ́, láìsí ìtìlẹ́yìn, láìsí agbára, láìsí agbára tó tì lẹ́yìn tí iṣẹ́ ìyanu Olúwa, kò lè rìn fúnra rẹ̀, kò lè ṣe nǹkan kan fúnra rẹ̀. Ipò tí gbogbo ènìyàn wà nìyí tá a bí wa sínú ayé yìí. Dáfídì sọ wípé nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ ni a sì bí mi. Nítorí gbogbo ènìyàn láti àkókò ìṣubú Ádámù àti Éfà, gbogbo ènìyàn di aláìnírètí, aláìnírànlọ́wọ́, aláìlágbára, kò lè a lè ṣe nǹkan kan. Ìdí nìyí tí a sọ tí Jóòbù sọ pé gbogbo ẹni tá a bí nípasẹ̀ obìnrin ó jẹ́ ọlọ́jọ́ kúkúrú, nítorí pé láìsí ìrànlọ́wọ́ látòkè wá, wọn kò lè ṣe ohunkóhun kan, kò sí agbára kankan, kò sí okun kankan láti lè dúró, láti dúró ṣinṣin, láti ṣe ohun tó yẹ láti ṣe àkọ́kọ́. Eléyìí ní ipò wa. Ọkùnrin yìí kò lè rìn fún ara rẹ̀. Àwa náà ò lè rìn ní ọ̀nà òdodo. O ò lè ṣe ohunkóhun kankan, o ò lè ṣe nǹkan tó yẹ kó o ṣe fún ara rẹ. Láìsí, a ò lè ṣe ohunkóhun. Ṣùgbọ́n ọpẹ́ ní fọ́lọ́run pé lónìí Kristi wà níbí lẹ́gbẹ̀ẹ́ rẹ, Kristi wà níbí ibikíbi tó o bá wà, nínú ilé, ní ilé ìtura ni, níbi tó ti ń gbóhùn wa, nínú ẹ̀rọ amóhùnmáwòrán, Kristi yóò fọwọ́ kan ohun tó lè ṣe fún ara rẹ. Kristi yóò ṣe lónìí ní orúkọ Jésù. Ní ẹsẹ̀ yìí lẹ́ẹ̀kan sí i, ó ní ẹni tí kò rìn rí, ẹni tí kò rìn rí, kì í tiẹ̀ ṣe pẹ̀lú ohunkóhun kankan, ìtìlẹ́yìn kò lè rìn. Ìtìlẹ́yìn nípa tẹ̀mí, ìtìlẹ́yìn nípa tara, ìtìlẹ́yìn nípa wípé ká kọ́ bó ṣe lè gbẹ́sẹ̀ ńtẹ̀ǹtẹ̀, kò lè ṣe é. Ọkùnrin yìí kò lè rìn, kò rìn rí. A ti lọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá nínú ayé. A ti rò pé tí n bá ní eléyìí, tí n bá ṣe eléyìí, bọ́yá màá lè ṣe, màá lè rìn, màá lè ṣe nǹkan kan, màá lè dé ibi tó yẹ kí n dé, tàbí mo lè dé ọ̀run pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi. Ṣùgbọ́n rárá, àní pẹ̀lú ìtìlẹ́yìn àwọn afìwàmèrò, àwọn tó kọ́ wa lẹ́kọ̀ọ́ nílé ìwé, ọ̀làjú tàbí àṣà tọwọ́dọ́wọ́, gbogbo nǹkan wọ̀nyí kò lè ràn wá lọ́wọ́. Pẹ̀lú gbogbo rẹ̀, kò lè ràn wá lọ́wọ́ láti lè dé ọ̀run. Bẹ́ẹ̀ náà nìyí, ṣùgbọ́n lónìí tí wá sọ́dọ̀ Kristi.
Ọlọ́run fún ènìyàn lágbára púpọ̀. Ọlọ́run lè gbé inú ènìyàn. Gbẹ́kẹ̀lé Ọlọ́run bí olórin Dáfídì ti sọ nínú orin 43 ẹsẹ̀ 5. Tí ọkàn wa bá rẹ̀wẹ̀sì, tí ó dàbí wípé a gbàgbé ohun tí a jẹ́ lọ́wọ́ Ọlọ́run, rántí wípé Ọlọ́run ń gbé inú rẹ, ó sì lè ṣe ohun gbogbo.
Ohun tí ẹ̀sìn kò lè ṣe, ohun tí àwọn afìwàmèrò lè ṣe, ohun tí ọ̀làjú kò lè ṣe fún ẹ, Kristi yóò ṣe fún ọ lónìí. Ìkẹta, kò lè rìn bí àwọn mìíràn, ó rí wọn, ṣùgbọ́n òun Ó fẹ́, ó nífẹ̀ẹ́ ọkàn, ó fẹ́ ṣe bíi Pọ́ọ̀lù, ó fẹ́ gbégbé ayé tọ́da, ṣùgbọ́n kò lè gbé e síwájú ìgbàlà rẹ̀. A ti kọ́ nípa Abrahamu, a ti kọ́ nípa àwọn èèyàn tí wọ́n rìn, tí wọ́n rìn, tí wọ́n bólúwa rìn. Ìwọ náà fẹ́ sọ, ọ wá sọ pé mo fẹ́ dàbí wọn, mo fẹ́ gbé bí wọn. O ṣe gbogbo àtúnṣe, o ṣe ohun gbogbo tó yẹ kó o ṣe, o ṣe ìpinnu, o ronúpìwàdà, o gbìyànjú nínú ìdáná agbára ara rẹ, o fẹ́ rìn ní ọ̀nà òdodo, ṣùgbọ́n ọkùnrin yóò lè ṣe é, kò lè rìn bí àwọn mìíràn. Bẹ́ẹ̀ ni àwa náà ò lè ṣe fúnra ara wa nínú ìdáná ara wa bíi Dáníẹ́lì, bíi Sámúẹ́lì. A ò lè gbégbé ayé òdodo bí àwọn ènìyàn wọn ní tó ti lọ nínú ìdáná ara wa fúnra ara wa. Gbogbo àwọn tí mo ti sọ fún ọ yìí yóò ná ọ lóore ọ̀fẹ́ Ọlọ́run látọ̀dọ̀ Ọlọ́run wá láti lè gbé bí wọn. Oore ọ̀fẹ́ yẹn sì wà lárọ̀ọ́wọ́tó lónìí. Fún mi, ó wà lárọ̀ọ́wọ́tó, fún ìwọ náà ó wà ní àrọ́wọ́tó. Ọlọ́run tó ràn Enoch lọ́wọ́, tó ràn Abrahamu lọ́wọ́, tó ràn Samuel lọ́wọ́, tó ràn Paul lọ́wọ́, tó ràn gbogbo àwọn èèyàn yìí, oore ọ̀fẹ́ yẹn kan náà, agbára yẹn kan náà, ó wà níbí lónìí, yóò ràn ẹ́ lọ́wọ́. Mo ní yóò ràn ẹ́ lọ́wọ́. Àkọ́kọ́, kò lè rìn fúnra rẹ̀. Èkejì, kò lè rìn àní pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn. Ìkẹta, kò lè rìn àní bí àwọn mìíràn ṣe ń rìn. Báyìí bí a ṣe bí i, yóò ti rí bàbá ẹ̀ tó dìde, tó ń lọ, tó ń bọ̀, tó ń rìn kiri. Ó rí bàbá ẹ̀ bó ṣe ń lọ káàkiri bẹ́ẹ̀. Ó sì yẹ kó jẹ́ pé bí bàbá bẹ́ẹ̀ náà ni ọmọ ń ó rìn bí bàbá mi, ṣùgbọ́n kò lè rìn bẹ́ẹ̀, kò rìn rí. Ó fẹ́, ó pinnu, ó wù bẹ́ẹ̀. Ó ní bí bàbá mi ṣe ń rìn yìí, èmi náà fẹ́ rìn bẹ́ẹ̀, ṣùgbọ́n kò lè rìn bí bàbá rẹ̀. A ní bàbá tí ń bẹ lọ́run, a sì fẹ́ bá rìn, a fẹ́ gbé bó ṣe gbé, a fẹ́ kí ìgbé ayé wa kó lọ ní ìbámu pẹ̀lú bàbá wa tí ń bẹ lọ́run. Ó sì jẹ́ Ọlọ́run ọ̀run. Bí à ń rò pé tó bá ṣe é ṣe pé mo bá lè dàbí ṣe bí bàbá mi ṣe ń ṣe, ṣùgbọ́n a lè ṣe é nítorí wípé a bí wa gẹ́gẹ́ bí aláìlágbára, akóra, kò sókun, kò sí ẹ̀dá kankan tó lè rìn bí Ọlọ́run ní ìdáná ara rẹ̀. Ohun tí à ń pè ní ìwà bíi ti Ọlọ́run, ìwà bíi ti Ọlọ́run, Ọlọ́run ìwà rẹ̀ nínú ènìyàn, ká gbé bí Ọlọ́run, ká ṣètò wa bíi tọlọ́run, a lè ṣe é. Okun yẹn, ọkùnrin yìí kò rìn bẹ́ẹ̀ rí, kò lè rìn bí Ọlọ́run. Fi ayé rẹ fún un nígbà náà pẹ̀lú ìgbàgbọ́. Wàá sọ pé nípasẹ̀ ìgbàgbọ́, kì í ṣe nípa ti ara ẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn Ọlọ́run ni. Mọ́ dúró dè mọ́ lára, mọ́ dúró de ilé làágùn tàbí ohunkóhun. Jẹ́ kó yẹ kó yí ẹ pé lọ́gán tó o bá lè pinnu wípé òun ni olùgbàlà mi, ìgbàlà yẹn yóò wá. Sọ fún Olúwa, sọ fún kó sì dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé mo dúpẹ́, mo mọ̀ pé ó ti di ṣíṣe. Mo ló ti di ṣíṣe. Nawọ́ yẹn sókè bó ṣe dìde dúró, ń gbàdúrà fún yín bàbá ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí ọ̀rọ̀ tẹ́ ti fi fún olúkúlùkù pé ìgbàlà yìí, ìdáríjì yìí, pé ó wà fún gbogbo ènìyàn tí ó bá ké pe Olúwa. Olúwa, mo gbàdúrà gẹ́gẹ́ bí ìlérí yín tí kò lè kùnà, ẹ dáríjì olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé okun àti agbára àti egun ẹ̀yìn, ipá láti lè dúró tó ń ti ìgbàlà lẹ́yìn yóò tọ̀ olúkúlùkù wá báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé bí ìgbàlà ṣe wọlé wá báyìí, tí wọ́n ń padà lọ sí ilé wọn, lọ sí ibi gbogbo tí wọ́n bá ń lọ, agbára láti dúró fún òdodo, agbára láti dúró nínú òtítọ́, agbára láti dúró láti dá yàtọ̀, àti agbára láti lè dúró gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Ọlọ́run tó tayọ, ẹ fi fún ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti dáhùn.
Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Na ọwọ́ kan sókè kí o sì gbé ìkejì sí ibikíbi tó o bá ti ní ìpèníjà kípèníjà. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín lónìí. A mọ̀ wípé ẹ kò yí padà, agbára yín kò yí padà, ìlérí tẹ́ ẹ ti ṣe kò tí ì yí padà. A sì mọ̀ wípé ohunkóhun tá a bá béèrè ní orúkọ Jésù, ẹ ó fi fún wa nísinsìnyí. Fún olúkúlùkù tó wà níbí, fún olúkúlùkù lọ́hùn yẹn, àti fún olúkúlùkù tó ń tẹ́tí sí tó ń gbọ́ wa báyìí, agbára yìí ti so papọ̀ pẹ̀lú wọn nísinsìnyí. Torí náà Olúwa, mo gbàdúrà wípé ọ̀nà àbáyọ àtòkè wá yóò tọ̀ olúkúlùkù wá báyìí ní orúkọ Jésù. Ojú tó fọ́ là kí o ríran lórúkọ Jésù. Gbogbo ohun tó wú lágọ̀ọ́ ara rẹ kó kúrò báyìí ní orúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ó lè sọ̀rọ̀ jáde lórúkọ Jésù. Ohun tó wú ike ẹ̀yìn, ohun tó wú ẹsẹ̀ tó tóbi bíi terin, ohun tó wú bíi gẹ̀gẹ́ ọrùn jáde báyìí lórúkọ Jésù. Mo sì gbàdúrà Olúwa wípé àrùn kò gbóògùn bíi kánsà, bíi ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, ohunkóhun ìṣòro nínú, mo pàṣẹ fún ọ, gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Àwọn tó ní àrùn rọpárọsẹ̀ tàbí ìyarọ ara tó kú èyíkéyìí, Olúwa mo gbàdúrà, ẹ jẹ́ ẹ mú wọn lára dá báyìí lórúkọ Jésù. Àrùn nínú àwọ̀ ara yín, ẹ̀tẹ̀ kó pòórá, COVID-19 kó pòórá lórúkọ Jésù. HIV AIDS gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo ẹ̀bẹ̀ àwọn ènìyàn yín, ẹ dá wọn lóhùn nísinsìnyí ní ibi gbogbo, lọ́wọ́ àlàáfíà mi, lọ́wọ́ ọ̀tún, láàrin, níwájú, níbi gbogbo, ní gbogbo orílẹ̀-èdè, gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè. Mo gbàdúrà àmì àti ìyanu nísinsìnyí lórúkọ Jésù. Mo sì gbàdúrà, ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu wà ní ibi gbogbo, ìfarahàn agbára láti òkè wá ní ibi gbogbo. Olúwa, ẹ jẹ́ kí ẹ̀rí kó wà ní ẹnu ẹnì kọ̀ọ̀kan. Olúwa, mo dúpẹ́ torí mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ wípé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú pé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà báwa náà ti rí gbà lónìí. A fẹ́ fi dá yín lójú wípé bẹ́ẹ̀ tí ń tẹ̀síwájú láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ẹ sì ń darapọ̀ pẹ̀lú ìjọ tó gba Bíbélì gbọ́, tí dídé ọ̀run sì ń jẹ́ àkọlé kan yín, ó dá mi lójú wípé ètè yín á di mímúṣẹ.
Àmín.
Bákan náà, a fẹ́ sọ fún yín pé ìtọ́jú kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó ń tẹ̀síwájú. Ọ̀kan máa wáyé láìpẹ́ yìí. Jọ̀ọ́ rí pé o jẹ́ olùkópa. Ọba ọ̀run á bùkún fún ọ lórúkọ Jésù. A fẹ́ fi tó yín létí wípé ẹ̀bẹ̀ àdúrà yín, ìbéèrè tàbí ohun kan tó lè ràn yín lọ́wọ́ láti dé ọ̀run, ó wà nínú ẹ̀rọ fọ́nrán tí mo fẹ́ mẹ́nubà yìí, www.dclm.org/connect. Ẹ ó rí àwọn èròjà tí ń gbéni ró, tí ń ṣe ara àti ẹ̀mí Ọlọ́run ní ire. Ẹ ṣé, kọ́lọ́run kó bùkún fún yín. Ẹ ṣé púpọ̀.